Ọ̀pọ̀ ẹ̀yin tẹ́ lọ sórí òkè tàbí inú ilé àdúrà tí wọ́n máa sọ àwọn ìran òdì, ìtàn òdì fún ọ, tí wọ́n náà ó délé tó bẹ̀rẹ̀ sí ní bọ́ lọ́rùn jà, kíyèsára. Àṣedéédé jẹ́ kí n sáré sọ̀tọ̀ ọmọkùnrin kan fún ọ. Ọmọkùnrin níṣẹ́ gidi lọ́wọ́ tó ń gba owó gidi, owó rẹ̀ ju ti principal ilé ẹ̀kọ́ lọ gan, torí ilé iṣẹ́ tó ń sanwó gidi ló ń bá ṣiṣẹ́. Ó sì ti mọ̀ láti lẹ̀ pé ìpè wà lórí òun, ṣùgbọ́n kò mọ̀ gbà àtọ̀nà tí ó gbé gbà. Ṣùgbọ́n ṣàdédé lọ́jọ́ kan, wọ́n rán ìyàwó rẹ̀ mo jíṣẹ́ fún wípé o gbọ́ o, ọdún yìí ò lè kọjá o, yóò bá tó December, Ọlọ́run fẹ́ gbaṣẹ́ tó ń ṣe lọ́wọ́ rẹ̀. Ó dùn, ṣùgbọ́n kò ní choice. Ó lọ kọ̀wé, ó fi iṣẹ́ sílẹ̀. Àwọn èèyàn tirẹ̀ rò pé ó ti ya wèrè, nǹkan kan ń ṣe ni. Àwọn kan ní irrational thinking ló make decision ló make. Báwo ni ó ṣe fi iṣẹ́ lẹ̀ láì ti rọ̀ náà mi láì ti ṣe? Ó fi iṣẹ́ lẹ̀ lótìtọ́ in search of power, pé agbára láti ṣiṣẹ́ ìránṣẹ́ tó ń gbàdúrà kiri, pàápàá jùlọ owó tó ti dínkù, owó tó wọlé tó nǹkan mọ́ tipátipá, ìjọ ₦500, ìjọ ₦1,000 lọ́sẹ̀ lóṣù. Ẹni tó ti gba ó bá àìmọye tá a gbọ́dọ̀ sọ lóṣù, èyí ó owó kíni ẹni tó ń dáṣì yàn 50,000 bẹ́ẹ̀ ló ń lọ. Ẹ̀kẹ́ wá di polo, ó ti rù tán. Ọkọjọ́ kọjọ́ kan, ẹnìkan wá pè pé òun ríran òun kí àkíyèsí kankan pé ẹnìkan sọ báyìí pé àwọn ọjọ́ wa lọ bẹ̀, ó bá tẹ̀lé wọn jọ lọ bẹ̀. Bọ́n wọn lọ́dọ̀ obìnrin yẹn lè tán lọ bá nínú ìjọ kan tán dìjọ lọ rí. Lóbìnrin wọn bá ní ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ òun ni wípé o lọ́jọ́ kan ń bọ̀, òun ránṣẹ́ kan lábùkù. Ọmọkùnrin náà ti rántí mọ̀mọ́. Ẹ wò, tó bá jẹ́ ní ti ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ lọ́jọ́ yẹn, mo tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ rí pé ká lè jọ déjọba ọ̀run, torí inú tèmi náà dùn pé mo rí àgbàfin, àti pé kẹ́yìn náà lè déjọba ọ̀run, kẹ́ bá máa ní ẹ̀ṣẹ̀ lọ́rùn. Torí náà mo bẹ̀bẹ̀, ẹ dáríjì mi. Ṣùgbọ́n ní tí wọ́n ló wà lọ́wọ́ yín pé ẹ̀yin lẹ gba ògo ní tìyẹn, ń bẹ̀yìn rárá, ẹ̀ mọ́ ọmọ lọ́mọ yẹn dá fún yín. Ìdí ni pé n tó wà lọ́wọ́ yín fake ní, ayédèrú ni, ṣùgbọ́n original ó ti tẹ̀ mí lọ́wọ́ báyìí. Original yẹn ni wọ́n lò láti ṣiṣẹ́ Olúwa tí wọ́n fi gbọ́ káàbọ̀ mọ́ rere tí ó dìde ìjọba ọ̀run. Ṣùgbọ́n ṣẹ́rí tó wà lọ́wọ́ yẹn, ayé lásán ló ti wúlò, kò wúlò. Bẹ́ẹ̀ni sì ni kí n má ṣe bẹ̀rù ẹni tó lè para ṣùgbọ́n tó lè pa ẹ̀mí. Torí náà ṣẹ́rí tó wà lọ́wọ́ yẹn, mo fún ẹ̀yin àtàwọn ọmọ, ṣùgbọ́n ẹ máa rántí pàṣẹ pamọ́ lẹ̀ ṣe ẹ̀ àṣegbé òsì ló wà lórí òkè. Ẹnìkan wá sọ fún wa pé ọ̀làlà orí original kọ́ wà lórí rẹ̀, orí fake ni, ó sì ń ríṣẹ́ ìránṣẹ́ ṣe, ẹ̀mí Ọlọ́run wà nù rẹ̀, ó lẹ́bùn oní ìpè, ṣùgbọ́n torí pé kò mú owó wá, àánú rẹ̀ ń ṣe mí. Jẹ́ sáré bí ọ léèrè àwọn ìbéèrè kan. Ọlọ́run rí Pétérù wípé ó wà ní ipò àìní, kò rẹ́ jápa, ó ṣe ìyanu láyé rẹ̀. Ẹja yẹn jọ mélòó nú ẹ̀ ní Pétérù rí mú tàbí lórí ta owó rẹ̀ èlò ló mú lọ tó fi tẹ̀lé Jésù tó ń tẹ̀lé kiri? Pétérù tún rò pé Jésù ti kú, ó ti jíǹde, ó ti kú, ó ti lọ, àwọn òkú rí mọ́, ó padà sí ìdíje ẹja. The same thing tún repeat rẹ̀. Jésù jẹ́ pé ẹja ẹjọ́ mélòó nú ẹ̀ ló rí mú? Ẹ̀ ó yẹ kó lóye. Wọ́n wá wá sébùté ń tòótọ́, ṣùgbọ́n máa tẹ̀lé mi, ó tún tẹ̀lé Jésù ni títí Pétérù fi kú. Iṣẹ́ wo ló padà lọ ṣe? Ó fi hàn pé òun ti lé ọmọ ọjọ́ kan jẹun kiri, òbí ìgbà téèyàn ń ṣàgbé jẹun ni gba ìṣìníyè. Jòhánù ọmọ mi gbọ́dọ̀ mọ kí sara lórúkọ tẹ́ ń sọmọ o, bí wọ́n tẹ̀lé afẹ́tẹ̀ arákùnrin náà tá ń sọ bàbá lọ́mọ orúkọ àwọn èèyàn májẹ̀mú lálẹ́ Èlíjà nínú ìwé mímọ́. Èyó ayé ìgbà yẹn Jésù ò tí ì wà, àyà iṣẹ́ gbogbo ẹ̀ ni à ń lò, ṣùgbọ́n ní ìsàyè orí ọ̀fẹ́ ni ó ń lo ná, kò sí orílẹ̀-èdè tàbí ìjọba tó lè dùn wájú rẹ̀ tí tó fi lọ. Ṣùgbọ́n gbà kọ́ pé Jòhánù wà nínú ẹ̀mí Èlíjà, gba Jòhánù dé, ẹjọ́ tí ó láṣẹ ẹni àwọn ó ń lo fọ́ọ̀sì yẹn, ṣùgbọ́n kò gbọ́dọ̀ lu àṣẹ kó fìyàn rè kó ba ayé èèyàn jẹ. Bẹ́ẹ̀ làwọn bàbá wa ní ìsìn, àwọn bàbá yìí láṣẹ lẹ́nu, wọn bá fẹ́ ní kí orílẹ̀-èdè jóná, yóò jóná. Ṣùgbọ́n Jésù tá a fara wé kò lu àṣẹ tó ní láti fi kọlu ìjọba tàbí ẹnikẹ́ni. Ṣùgbọ́n wọn tó bá mọ̀ pé Ọlọ́run má jẹ́ kórìí rẹ̀ ó gbàbọ̀dé, bọ́ bá lọ kọsẹ̀ lára wọn, ó mọ̀ bí ara rẹ̀ kọ́ sí, torí ọ̀rọ̀ Ọlọ́run sọ pé má ṣe fọkàn àmì rò mí, má ṣe wòlíì mi níwọ̀sí. Ṣùgbọ́n kí là ń sọ ni pé Jòhánù pẹ̀lú gbogbo agbára àti àṣẹ tó ní, Èlíjà, gbogbo wọn kí ni wọ́n ṣe? Bàbá aláṣọ kan ni wọ́n, aṣọ kan ló wọ̀ kiri ìlú èyó, débi pé obìnrin ló tiẹ̀ tó tọ́jú ẹ̀ ló ń fún lóúnjẹ, orí òkè ló lọ́ ń takú sí gba ìṣìníyè. Ológo lọ́wọ́, ó lágbára Jésù lọ́wọ́, òní wọ́n ti gbogbo rẹ̀ lọ. Àfìgbà tó ṣe fẹ́ lọ trade original ògo tó máa mú ọ dé ìyè àìnípẹ̀kun, tó fẹ́ lọ trade ẹ̀ fún ògo táyé yìí, kíyèsára. And the Bible say you should not be ignorant of the devices of the devil. Jẹ́ sáré yọ nǹkan sí ẹ̀. Ádámù àti Éfà wà nù ọgbà ìtura, ṣùgbọ́n wọn mọ̀ pé táwọn ní lọ́wọ́ dára. Àfìgbà títú tó táwọn jẹ tó fi tó dára jùlọ wọn tó ní ìyí ìtẹ́ ẹ bá jẹ́ ṣe lẹ́ dàbí Ọlọ́run. Wọ́n sì fẹ́ dàbí Ọlọ́run tó tọ́, wọ́n ṣàìgbọràn sọ́lọ́, wọn jẹun tọ́lọ́ ni wọ́n má jẹ. Èyí ò ní jíjẹ tán jẹ tán, wọ́n pàdánù ọgbà, wọ́n pàdánù ìtura. Ìyẹn ni gbogbo wa fẹ́ padà sínú ọgbà yẹn tí dòní olóòní tí ò ṣeé ṣe, àìgbọràn sáṣẹ Ọlọ́run. Ohun tí bàbá yàn fún mi òun ló dára jù, ohun tí bàbá yàn fún ọ òun ló dára jù. Ipòkípò tó ń kó lè wà, máa gbàdúrà fún ìrànlọ́wọ́ Ọlọ́run.
Bíbélì Jésù ń jẹ́ kó yé wa pé káyé ṣe àníyàn, kò ní àòní ní nínú ayé ẹni pọ̀jù, ṣùgbọ́n ẹ tújú ká. Ó tún sọ pé ẹ bá forí tì dópin la ó gbàlà. Ẹ bá tún wà lọ ka ìwé Jòhánù orí 16 yẹn látẹsẹ̀ 20 tí dé 18, ó ti sọ ń tá là kọjá. Ṣùgbọ́n Sátánì ń tàn wá jẹ́ nítorí gbogbo aláfẹ́ èmi náà kí n jókòó kẹ́dẹ̀rẹ́ sáré àfihàn ọba ńlá kan tàbí sí ipò kan, ká máa kúwó wá, kí gbogbo ẹ̀ máa rọ̀ṣọ̀ mọ́, kí n máa pa àwọn èèyàn ránṣẹ́, kí n fẹ̀rẹ̀ àgbàdo, kó máa ṣe bàbá o. Gbogbo wa lára wọn fẹ́ computerized motor láti inú plane dénú car, ká máa tẹ̀lé mi lẹ́yìn. Ṣùgbọ́n ṣé gbogbo ẹ̀ ní ó déjọba ọ̀run? Ẹ̀rántí ọmọkùnrin ọlọ́rọ̀, kí lóun lè ṣe láti déjọba ọ̀run? Ó ti lówó, ti lọ́rọ̀, ṣùgbọ́n ní ìsìnwá pé gbogbo ohun tóun ti ní, ẹjọ́ wa lè pa ìjọba ọ̀run, ìjọba ọ̀run lókù. Mo gbọ́dọ̀ dọ̀ Jésù, èsì tó gbọ́ kò bá nu mu, bẹ́ẹ̀ ni ò bá wọ náà nu mu, kò lè bẹ́ mi náà nu mu. Ṣùgbọ́n àfẹnitẹ́mi bọ́ bá ṣe níyè bí Jésù ṣe wípé kò sẹ́ni tó lè wá sọ́dọ̀ mi àfẹnití bàbá bá darí rẹ̀ wá sọ́dọ̀ mi. Lọ́jọ́ náà Jésù sọ pé lọ ta ohun gbogbo. Kò ní kó ta méjì, kò ní kó ta ilé nìkan o, kò ní kó ta ilé kánú mẹ́wàá o, kò ní kó ta ilé nìkan kó fi mọ́tò lẹ́ o. Ohun gbogbo kó náà dolòṣì, kó wá gbàgbé lébù kó máa tàn lẹ́yìn. Má wàá gbàgbé ìwé mímọ́ sọ fún wa pé ṣé a kò gbàgbé àti rántí pé Ọlọ́run ti yan àwọn tálákà ayé yìí bí àrólé, the heir. Go and read your Bible very well. The heir to the throne of kingdom. So tètè kọ́ lépa ìjọba ọ̀run náà àti òdodo rẹ̀. Ètò kò láfikún fún má ṣì mí gbọ́. Owó dára, ìtura dára, ọlá dára, ṣùgbọ́n kì í ṣe gbogbo ẹni tó ní ni ó yọrí. Jésù tún wá pòwe Lásárù àtọlọ́rọ̀. Kí ló dé ó jẹ́ pé Jésù ṣe mistake? Ó yẹ kó jẹ́ pé ọlọ́rọ̀ ló mọ̀ sọ pé kí kó ló kó déjọba ọ̀run, nítorí ó yẹ kí Lásárù ń tiẹ̀ kó wá lọ run àpáàdì. Ṣùgbọ́n Ọlọ́run ò tó bẹ́ẹ̀. Lásárù tó jìyà láyé, ẹ̀gbọ́n gbà tí Abrahamu dáhùn, ó ní òun ti ìwọ ti jẹ gbádùn tiẹ̀ nú ayé. Lásárù ìyà tí gbogbo ẹ̀ ló ń jẹ, ṣùgbọ́n ní à ń tù lára. Ṣùgbọ́n náà lóye ìfẹ́ Ọlọ́run. Ọ̀tẹ̀ tó sọ nípa òwe ẹ̀yàkùnrin tó ta ohun gbogbo tó ní láti ra ilẹ̀ tí sin píálí olówó iyebíye sí. Kí ló ń sọ? Oníjọba ọ̀run ní píálí olówó iyebíye náà, wípé ó ná ní kó ta ohun gbogbo tó ní. Ọ̀nà òru wá gbà kó fi ní ká tà? Kí ni títà tó ní ká tà? Nígbà tí ebi ń pa mí, nígbà mo wà wọ́wọ́, nígbà tí iṣẹ́ oríjọ kan láyìíká rẹ̀ tó ń sìn lábẹ́ òrùn tójú òun pa wọ́n. Àwọn ọ̀nà tó lè furugbìn nìyẹn. Àwọn Lásárù nìyẹn. Mi ò ní èmi oṣù fẹ́mi náà kì í ṣẹ̀ṣẹ̀, ṣùgbọ́n ohun tí mò ń sọ fún ọ ni wípé àwọn Lásárù yí ọ ká nínú ìdílé rẹ, ní ìdílé ìyàwó rẹ, ní ìdílé ọkọ rẹ, ládùúgbò àwọn tó mọ̀ owó wọn ràn, ìyà ń jẹ wọ́n, wọ́n ráre. Ẹ orphanage wà ń bẹ tí wọ́n lack àwọn nǹkan kan. Bó o bá tẹ̀lé kó fáwọn ibẹ̀ tó trust, bó àwọn ibi tó trust. Ẹ bó bá jẹ́ prison gbà náà láàyè nígbà tí mo wà nínú túbú, bójú tó yọ Ọlọ́run. Ẹ àwọn ìjọ Ọlọ́run tó ń lack iṣẹ́ ìrere ń lack, àwọn missionary wà lóko, ó wà bóyá máa send funds wọn tó dẹ̀ máa dọ́dọ̀ wọn. Ó wà ní ọlọ́rọ̀, àǹfààní kí ló jẹ́ fún ènìyàn tó kó ọrọ̀ jọ? Ẹ ó jèrè gbogbo ayé yìí, ó kìkì gbogbo epo, ó ní ìtura, kò jìyà ayé, ṣùgbọ́n kí ló fi ṣe pàṣípààrọ̀ gbà tó bá sọ ẹ̀mí rẹ̀ nù? Lórúkọ Jésù, ò ní sọ́gbàrà rẹ̀. Ìṣìyìn lè lálẹ́ lé òtítọ́ ọ̀rọ̀ ní tó korò bí ewúro, ṣùgbọ́n ìgbẹ̀yìn rẹ̀ á dùn. Òtítọ́ ni bó bá lè gbà á. Òtítọ́ ní ọ̀rọ̀ náà, ó yẹ fún ìtẹ́wọ́gbà. Kristi yìí, òun lọ̀rọ̀ Ọlọ́run, òun nìkan ló mọnú Ọlọ́run, ló sì sọnù Ọlọ́run fún wa, tínú rẹ̀ ta kọ sínú ìwé mímọ́. Ṣùgbọ́n ayé fẹ́ràn èké ju òtítọ́ lọ. Bó bá jẹ́ mo sọ fún ọ pé bó ṣe lọ jíjẹ bí tó jíjẹ bí tó dé, tí mo dẹ omi kan lé ọ lórí, tí mo dòró lé ọ lórí, tí mo lu àṣẹ ìpè, tí mo fọ́ tá, tí mo ṣe gbogbo ẹ̀, tí ìyanu ṣẹlẹ̀, ọ gbà mí gbọ́, sùn mọ́ mi. Ṣùgbọ́n èmi gan ni kò wá mi. Ṣùgbọ́n òtítọ́ rèé o, òtítọ́ ló gbọ́ yìí. Oore ọ̀fẹ́ láti dúró nínú rẹ̀, ẹ̀yin ó mọ òtítọ́, òtítọ́ ó sì sọ ìdòmìnira. Òtítọ́ nìyẹn. Gbọ́ mi, ipòkípò tó wà, o ò sórí burúkú. Má jẹ́ kẹ́nìbọ̀dì tó máa gbà wọ́n bá ṣe ń jẹ ọwọ́ rẹ̀ kó máa tàn. Lọ fínúfíndọ̀ fún àwọn tó fẹ́ fún, lọ fínúfíndọ̀ ṣoore kí iṣẹ́ rẹ lè nérè. Kì í ṣe kẹ́nìkan mọ scope rẹ tó mọ gbà tọwọ́ rẹ. Bó bá sì jẹ́ ìyẹn náà ló fẹ́ jókòó lé lórí, mo gbàdúrà yóò pé ohun tó bá gbàgbọ́ lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin tẹ́ gbàgbọ́ pẹ̀lú mi lórúkọ Jésù, a ó bá Kristi jọba, a ò ní dẹni ìtanu. Gbogbo ẹ̀ pàtàkì tí Sátánì lórí ayé ẹnì kọ̀ọ̀kan yóò di asán. Ìwọ tó jẹ́ pàtìjẹ àti mo lórí ìjọ̀gbọ̀n, ọ̀nà kó là fún ọ lórúkọ Olúwa. Ìwọ tó ń wojú Olúwa fún ọmọ, lórúkọ Jésù, àánú Ọlọ́run yóò fún ọ ọmọ ayọ̀. Ọlọ́run tó dá náà lóhùn lákòókò, Ọlọ́run tó dá Rákẹ́lì lóhùn lákòókò, Ọlọ́run tó dá Sáárà lóhùn lákòókò, lórúkọ Jésù yóò ṣì yín nínú, yóò dá yín lóhùn ayọ̀. Ọmọ tí ó bá yín kalẹ̀ tí ó fògo Olúwa hàn, Ọlọ́run kan náà ló ṣe tèlísábẹ́ẹ̀tì, ọmọ ológo ló fún. Lórúkọ Jésù yóò ṣe ìyanu láyé yín, ẹ ó sì rọmọ rere, ọmọ bíi Sámúẹ́lì, ọmọ olókìkí bíi Dáfídì ọba, lórúkọ Jésù Olùgbàlà wa. Àmín. Ìwọ tó ń wo Olúwa fún iṣẹ́, ọ̀nà kó là. Ìwọ tíṣẹ́ rẹ̀ ò tó jẹ́ aṣọ ọ̀gá òkú wọnú iṣẹ́ rẹ lọ, kó dẹni ìbùkún. Ògo ni forúkọ Olúwa. Orílẹ̀-èdè kó gba àlàáfíà, àyíká àtàgbègbè wa kó wà ní àlàáfíà. Gbogbo tó ń da ọkọ̀ ayé rẹ láàmú tí ó jẹ́ kó ní fọkànbalẹ̀, ohun tó fọ́ lórí òkun pé kíjì kò dákẹ́jẹ́, kó fọ́ sí ayé rẹ, kó fọ́ sí ìdílé rẹ, kó fọ́ sí ọkàn rẹ, lórí ọmọ, lórí aya, lórí ọkọ, kò ní fọkànbalẹ̀ lórí iṣẹ́ rẹ, ọkàn rẹ kó balẹ̀. Ẹ̀mí ìkíyèsára tó nílò lọ́dọ̀ ọ̀gá rẹ tó òfin ní mọ́ gbó lẹ́nu mọ́, tí ibi iṣẹ́ òfin ní gbóná mọ́ mọ́, tí ibẹ̀ yóò fi tura fún ọ, Olúwa kó fi fún ọ. Àtọ̀gá àtọmọṣẹ́, ẹ wà lálàáfíà.
Ìwọ kàn máa ń bínú ní òmòdì tó fi ń bínú. Lórúkọ Jésù, ẹ̀mọ́ kó wọnú rẹ lọ. Gbogbo ẹ̀mí tó múnú rẹ ru, tó mú ọ bínú gbogbo gbà, ìbínú òdì à ń pè mímú sun igi, wọ́n ń tàn ọ́ jẹ. Lórúkọ Jésù, ẹ̀mọ́ kó lé jáde. Gbogbo ẹ̀mí òdì náà rẹ, ẹ̀mọ́ kó lé jáde. Agbára ẹ̀jẹ̀ Jésù kò fọ́ ní ìṣẹ́gun. Ọ̀rọ̀ rẹ kó dáa. Gbogbo ń tán tọ́pọ̀ lé lórí ayé tiẹ̀ tán fún ní nǹkan mu tó mú ọ dédé ṣìwà òṣìnú bí lónìí, kó gbiná dànù. Okùn tó sóyè pọ̀ ọ̀run kó já dànù, kó sì dòmìnira. Ìṣẹ́gun rẹ kó dájú, ayé rẹ kó fògo Olúwa hàn ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi, àmín. Àlàáfíà fún ọkàn rẹ, àlàáfíà fún ìdílé rẹ ní orúkọ Jésù Kristi Olùgbàlà. Àmín.